Ìwọ íńtánẹ́ẹ̀tì, dákẹ́jẹ́, o gbọ́dọ̀ jọ wá lẹ́nu lálẹ́ yìí o. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Ẹ wo, mo fẹ́ ká kọ́ gbàdúrà kan, ká béèrè fún ọwọ́ Ọlọ́run ká tó gbàdúrà tọ́lọ́run ní ká gbàdúrà lé lórí, ká tó lọ súre fún àwọn yẹn. Tó bá wo Second Chronicle chapter 30, Chronicle chapter 30 verse 12, ó ní ọwọ́ Olúwa wá sí Júdà pẹ̀lú láti fún wọn ní ọkàn láti pa òfin Ọlọ́run mọ́ àti àwọn ìjòyè nípa ọ̀rọ̀ Olúwa. Bẹ́ẹ̀ ni ó ti dé. Ó ṣe, God bless you. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí ọwọ́ rẹ wá sínú ayé àmọ́ mi. Ó ní ọwọ́ Olúwa wá sí ara Júdà àti láti fún ọ ní ọkàn láti ń pa òfin Ọlọ́run mọ́, láti mọ Ọlọ́run. Tí ọwọ́ Ọlọ́run bá wà lọ́nú ayé àmọ́ wa, tó bá pa òfin Ọlọ́run mọ́, ọ̀tá ò ní lè borí wọn. Tó bá wo, tó bá ń ka bẹ̀ẹ́ síwájú síwájú sí wọn, nínú Ọlọ́run dùn sí wọn. Ẹnikẹ́ni tí ọkàn ẹ̀ bá ti ṣe é dé pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run alààyè, Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ̀, jẹ́ kí ọwọ́ agbára rẹ wà nínú ayé àwọn èso mi àtọmọ ọmọ láti pa òfin rẹ̀ mọ́, láti fi ọkàn wọn sin ẹ̀yìn Ọlọ́run, láti máa wá ẹ̀yìn Ọlọ́run nìkan ṣoṣo, láti fi ìgbẹ́kẹ̀lé lẹ́yìn Ọlọ́run. Tàbá yára sí mímọ́ láti dá Ọlọ́run mọ̀, Ọlọ́run máa ń ṣe kí ni? Ó máa ń nú inú dídùn àti ayọ̀ sínú ayé àwọn èèyàn bẹ́ẹ̀. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ̀, jẹ́ kí ọwọ́ rẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, jẹ́ kí ọwọ́ rẹ kó wá sára ọmọ mi, jẹ́ kó wá sára wọn láti lè pa òfin rẹ mọ́, láti máa wá ẹ̀yìn Ọlọ́run, láti gbẹ́kẹ̀lé ẹ̀yìn Ọlọ́run. Jẹ́ kí àwọn èso tó bí fún mi, jẹ́ kó fi ẹ̀yìn Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé. Bí mo ṣe ń wá ẹ̀yìn Ọlọ́run lọ́sàn-án àti lóru, jẹ́ kí àwọn èso mi náà máa wá ẹ̀yìn Ọlọ́run lọ́sàn-án àti lóru, jẹ́ kó fi ẹ̀yìn Ọlọ́run nìkan ṣe ìgbẹ́kẹ̀lé. Ọwọ́ rẹ nìkan lẹ lè ṣe, mi ò lè dá ṣe. Olúwa, jẹ́ kí ọwọ́ rẹ wà nínú ayé àmọ́ mi. Ọwọ́ ìgbàlà rẹ, ọwọ́ ìgbàlà tí ń dẹ̀yìn Ọlọ́run mọ̀ lọ́sàn-án àti lóru, Olúwa, jẹ́ ó wá sínú ayé àmọ́ mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run májẹ̀mú, ṣàánú. Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ọwọ́ Ọlọ́run ó yàtọ̀ bó ṣe wá sínú ayé àwọn Júdà tó ń faramọ́ láti mọ ẹ̀yìn Ọlọ́run, láti máa fi ọkàn wá wọn wá ẹ̀yìn Ọlọ́run lọ́sàn-án àti lóru. Olúwa, jẹ́ kí ọwọ́ rẹ kó wà lára ọmọ mi, lára ọmọ ọmọ kó máa yá mọ́ ní láti máa wá ẹ̀yìn Ọlọ́run nìkan ṣoṣo lọ́sàn-án àti lóru, láti fẹ̀yìn nìkan ṣoṣo ṣe ìgbẹ́kẹ̀lé láti kékeré wọn. Ẹ má lọ ìkéré o, ẹ gbàdúrà fún wọn. Àtọmọ ọmọ kó máa yá mọ́. Ọlọ́run májẹ̀mú, agbára tá a mọ̀ mi tí ọmọ fi wé tó agbára tó máa wá ẹ̀yìn Ọlọ́run lọ́sàn-án àti lóru, Olúwa, bá mi nawọ́ agbára náà sínú ayé wọn. Agbára tó máa gbẹ́kẹ̀lé ẹ̀yìn Ọlọ́run, agbára tó máa mọ̀ pé ẹ̀yin nìkan ni Ọlọ́run, Olúwa, bá mi nawọ́ agbára náà sínú ayé wọn. Olúwa, nawọ́ agbára tá a máa fi máa wá yín lọ́sàn-án àti lóru. Olúwa, jọ̀ọ́ wọnú ayé àmọ́ yìí lọ. Olúwa, jọ̀ọ́ wọnú ayé wọn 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 lọ. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ti gbàdúrà yẹn. Ó ní tá a bá faramọ́ láti mọ Ọlọ́run, Ọlọ́run á ṣe kí ni o? Á ṣe ọ̀nà wa ní rere. Mọ́mí, dáàdì, ẹ jẹ́ á gbà á. Tí àwọn bá ti lè dá Ọlọ́run mọ̀, tó ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, á nísinmi. Tó bá lọ sílé ìwé sáàsì ń bẹ̀, ẹ rí wọn pọ̀ máa wà nínú kí ni o? Wọ́n máa wà nínú Kristi yẹn. Àwọn ẹgbẹ́ wọn mìíràn mọ̀ pé yes, this is a child of God. Wọn ò ní fìlọ̀kìlọ̀ lọ wọ́n. Wọn ò ní fìlọ̀kìlọ̀ lọ àwọn obìnrin, wọn ò ní fìlọ̀kìlọ̀ lọ àwọn ọkùnrin pé kí wọ́n wọnú ẹgbẹ́ kan, torí pé wọ́n rí àmì ìdánimọ̀ pé ọmọ Ọlọ́run làwọn lè ṣe. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, ọwọ́ àmì ìdánimọ̀ sí rere, ọwọ́ ìdánimọ̀ sí ìgbàlà tí àwọn ọmọ mi máa fi ẹ̀yìn Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé, Olúwa, bá mi nà sínú ayé wọn, nà sínú ọkàn wọn. Jẹ́ kí àwọn ọmọ mi máa wá ẹ̀yìn Ọlọ́run nìkan ṣoṣo. Jẹ́ kí àwọn ọmọ mi kó fi ẹ̀yìn Ọlọ́run nìkan ṣe ìgbẹ́kẹ̀lé. Olúwa, fún àwọn ọmọ mi ní ìgbàlà tó dájú. Ọmọ ọmọ kan máa yá wọn ní. Olúwa, ọwọ́ agbára tó máa fi wọ́n pé ẹ̀yin nìkan ní ìgbẹ́kẹ̀lé wọn, Ní gbogbo ọ̀nà wọn, Olúwa bá mi nà sínú ayé wọn. Ó yẹ ẹja sọjà àdúrà, mummy, daddy, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí àní ọwọ́ agbára rẹ bá mi nà sínú ayé àmọ́ mi, ọmọ ọmọ kan máa yá ọmọ ní ẹnìkankan tá à ń bẹ lábẹ́ prayer line yìí. Ọwọ́ agbára rẹ, ọwọ́ agbára rẹ tí àwọn ọmọ wa máa fi sinmi lẹ́yìn Ọlọ́run nìkan ṣoṣo, táwọn ọmọ wa máa fi dá èèyàn Ọlọ́run nìkan ṣoṣo mọ̀, Olúwa bá mi nà sínú ayé wọn. Màkàórí kẹsùn kẹṣímà, kàórí kẹsùn kẹṣímà. Ọwọ́ agbára rẹ tó máa fi sinmi pé kò sí agbára mìíràn lẹ́yìn ẹ̀yìn Ọlọ́run, Olúwa nà sínú ayé àmọ́ mi. Olúwa nà sínú ayé wọn. Olúwa nà sínú ayé wọn. Ọwọ́ agbára rẹ, ọwọ́ agbára rẹ, Olúwa nà sínú ọkàn wọn tó máa fi sinmi lẹ́yìn Ọlọ́run, tó máa máa wá yín káwa òbí ká lè ní sinmi. Olúwa nà ọwọ́ agbára sínú ayé wọn. Olúwa nà, Olúwa nà, Olúwa nà, Olúwa nà, Olúwa nà. Ẹ̀mí tí àwọn ọmọ mi yóò máa wá yín lọ́sàn-án àti lóru, tó máa sinmi lẹ́yìn, tó máa fi mọ̀ pé kò sí agbára mìíràn ní gbogbo àgbáyé, Olúwa bá mi náwó agbára náà sínú ayé wọn, nínú ayé ọmọ wa kọ̀ọ̀kan. Ọlọ́run ìyanu, ká máa bá dá wa láàmú. Olúwa bá wa ọwọ́ agbára tó máa fi dá yín mọ̀ níbikíbi tó ń bá wà, àwọn tó wà níléèwé ni, tó wà nílé ọkọ ni, tó wà níbi iṣẹ́ wọn, tó wà lọ́nà jíjìn rere ni, Ọlọ́run ọ̀rọ̀, bá wa náwó agbára sínú ayé wọn, àtọmọdé wọn àti àgbà wọn àti ọkùnrin wọn tí ayé ò ní lè rí wọn mú. Ọwọ́ agbára tó máa fi dá èèyàn Ọlọ́run mọ̀, ọwọ́ agbára tó máa fi sinmi lẹ́yìn Ọlọ́run nìkan ṣoṣo, Olúwa bá nà sínú ayé wọn. Ẹ̀mí mọ́ nà sínú ayé wọn. Olúwa nà sínú ayé wọn. Ọwọ́ agbára tó máa fi mọ̀ pé lẹ́yìn ẹ̀yìn Ọlọ́run kò ti sí agbára mìíràn, Olúwa nà sínú ayé àwọn ọmọ wa. Olúwa nawọ́ agbára sínú ayé wọn. Jẹ́ káwọn ọmọ wa kàn dẹ̀yìn Ọlọ́run nìkan ṣoṣo mọ́. Jẹ́ káwọn ọmọ wa kàn máa foríbalẹ̀ fẹ́yìn Ọlọ́run nìkan ṣoṣo. Jẹ́ káwọn ọmọ wa kàn máa foríbalẹ̀ fẹ́yìn Ọlọ́run nìkan ṣoṣo, láìsí ọmọ agbára tó yẹ pé kò sí agbára mìíràn tó máa fọkàn sí jẹ̀yìn Ọlọ́run nìkan ṣoṣo. Olúwa bá wa nà sínú ayé wọn. Ọwọ́ ọ̀tún agbára ní ọwọ́ ọ̀tún agbára tí ń wo ni sàn, tí ń gbani là, tí ń túni sílẹ̀, tí ń ṣẹ́gun fúnni, tí ń gbéni lọ síbi gíga. Ọwọ́ ọ̀tún ni mò ń bèrè nínú ayé àmọ́ mi, nínú ayé àwọn ọmọ kan máa yá ọmọ, nínú ayé ọmọ ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa nà sínú ayé wa káwọn ọmọ wa lè fún wa ní ìsinmi, kí ìsinmi lè jẹ́ tiwa lórí àwọn ọmọ wa. Olúwa, ọwọ́ agbára ìgbàlà rẹ, Olúwa nà sínú ayé ọkàn àwọn ọmọ wa. Ọwọ́ agbára ìgbàlà rẹ, Olúwa nà sínú ọkàn ayé àwọn ọmọ wa. Ọmọ kan máa yá ọmọ ni àwọn tó wà tó sì tó wà lọ́nà jíjìn rere, náwó agbára ìgbàlà sínú ọkàn wọn. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ẹ yá gbàdúrà yìí ká tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, ká tó ti lọ gbàdúrà fún àmọ́ ẹ̀ láti súre fún wọn, láti dojúkọ ọ̀tá. Ẹ já kọ́ sọ fún Ọlọ́run pé Olúwa, bẹ́ ṣe nawọ́ ìgbàlà sínú ayé àmọ́ wa, ẹ bá wa dáná agbára sínú ayé wọn. Iná agbára tá yóò lè rí mú tọ́tọ́ lè rí mú, Olúwa nà sínú ayé, Olúwa dá sínú ayé wọn. Olúwa sọ àmọ́ wa di alágbára. Olúwa sọ ọ́ di alágbára mọ́ta lọ́wọ́. Olúwa fi iná agbára rú àwọn ọmọ mi àtọmọ ọmọ kọ́ máa ya ọmọ ní. Olúwa sọ ọ́ di alágbára. Olúwa sọ ọ́ di alágbára. Olúwa sọ ọ́ di alágbára. Ó yẹ kí a gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú ìpè àti òdodo, mo ké pè lórí àwọn èso mi. Olúwa sọ ọ́ di alágbára. Olúwa sọ ọ́ di alágbára. Olúwa sọ ọ́ di alágbára. Àtọmọ ọmọ kọ́ máa yá ọmọ ní. Olúwa sọ ọ́ di alágbára. Màkàoríkà sùntúríkà ṣímà, kàoríkà sùntúríkà ṣímà. Agbára táwọn ọmọ wa, agbára táwọn ọmọ wa yóò fi dá lágbára mọ́ èèyàn Ọlọ́run lọ́wọ́, tí ọwọ́ ayé ò ní lè ka wọn, Olúwa jọ̀ọ́ nà sínú ayé àwọn ọmọ mi. Olúwa nà sínú ayé àwọn ọmọ ọmọ kọ́ máa yá mọ́, nínú ayé ọmọ ẹnì kọ̀ọ̀kan wa táwa Nàìjíríà, táwa lókè òkun, àwọn táyì máa wò ní. Olúwa náwó agbára rẹ sínú ayé àwọn wa. Sọ àwọn wa dá lágbára lójú lójọ́là, nínú ìwọlé, nínú ìjáde wọn. Olúwa sọ ọ́ dá lágbára. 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 Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á tún gbàdúrà ká sọ fún Ọlọ́run. Olúwa, agbára tí ayé ò lè gba àwọn èso mi lọ́wọ́ mi, agbára tí ayé ò ní lè gba àwọn èso mi lọ́wọ́ mi, Olúwa bá mi dáná agbára náà sínú ayé wọn. Iná agbára táwọn ọmọ mi ò ní di òkú mọ́ mi lọ́wọ́, Olúwa bá mi dá sínú ayé wọn.
Iná agbára táwọn alágbára ìdílé ìyá, ìdílé bàbá tó ní jẹ́mọ gbà lọ́mí, Olúwa bá mi dá sínú ayé wọn. Ó yẹ sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Àní iná agbára táyọ̀ ní fi àwọn ọmọ mi tó ní gbà mọ́ mi lọ́wọ́. Iná agbára táyọ̀ ní sọ ayọ̀ mi dìbànújẹ́ mọ́ mi lọ́wọ́. Iná agbára táyọ̀ ní fi iná ọmọ jó mi, Olúwa bá mi dá sínú ayé àmọ́ mi. Olúwa dá sínú ayé wọn. Àtọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní, Olúwa bá mi rọ̀jò iná agbára sínú ayé wọn. Olúwa máa rọ̀, ó yá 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 máa rọ̀. Iná agbára, iná agbára táyọ̀ ní fọmọ dá mi lóró, Olúwa bá mi rọ̀ sínú ayé àwọn èso mi. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní, Olúwa rọ̀ lé wọn lórí, Olúwa rọ̀ lé wọn lórí, Olúwa rọ̀ lé wọn lórí, Olúwa rọ̀ lé wọn lórí ọmọ kọ̀ọ̀kan, Olúwa rọ̀ lé wọn lórí. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ gbàdúrà yẹn, gbàdúrà. Mọ́mì gbà ó, daddy gbà ó, sister mi ẹ gbà á. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, má jẹ́ káyé kó fi iná ọmọ jó mi. Gbogbo ẹ̀mí ikú ìpòkò, ẹ gbàdúrà, ẹran tọ́lọ́ fi hàn mí ni o, ẹ jẹ́ gbà ó. Gbogbo ẹ̀mí ikú ìpòkù lórí àwọn èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ jáde, iná ti wà nínú ayé wọn, ẹ pàṣẹ ni. Ọkọ ìpàyà yóò pẹ́yìn àlejò, ẹ fi ìbẹ̀rù tó jáde kọ́lọ́fín ẹ̀yin ọ̀fà ikú, ọ̀fà àìsàn, ẹ lágbára lórí àgọ́ àmọ́ mi. Akọ ìpè gbogbo ẹ̀mí tó bá ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́ la ó parun. Tó náà mo pa irun, ó yẹ kó ẹrù ẹ jáde, ẹ pàṣẹ ni o, ọmọ aláṣẹ ni. Mo pa láṣẹ ni, ó yẹ ẹ jáde nínú ayé àmọ́ mi. Gbogbo ẹ̀mí ikú tara tẹ̀mí ni, ẹ jáde nínú ayé àmọ́ mi. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ máa gbiná, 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 gbiná. Ó yẹ gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù àmì mọ́, mo pa láṣẹ ni. Akọ ìpàyà yóò pẹ́yìn àlejò, ẹ fi bẹ̀rẹ̀ sọ́jà mi kọ́ lọ́fín. Ẹ̀yin àlejò ẹ̀mí, àṣírí títú, ẹ lè borí ayé wa, ẹ lè borí àmọ́ wa. Gbogbo ẹ̀yin ẹ̀mí kú ìpòkú, kílẹ̀ ń dúró ṣe? Akọ ìpàyà yóò pẹ́yìn àlejò, ẹ fi bẹ̀rẹ̀ sọ́jà mi kọ́ lọ́fín. Àlejò ní, ó yẹ máa jáde. Ẹ̀yin àlejò fa ikú nínú ẹ̀mí, nínú ara, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ ọmọ kan máa yá mọ́, ó yẹ jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ gbiná, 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 gbiná. Ẹ máa dáná sun bó ṣe ń jáde o. Gbogbo ẹ̀yin ọfà ikú àti ìpòkú tó ti lè wọnú ayé àwọn yìí ní ọ̀gànjọ́ òru ní kílẹ̀ ń dúró ṣe? Ó yẹ kú ẹ̀rú yín, ó yẹ jáde. Makaori kasuntori kashima kaori kasanta kori kabari kasuntori kashima. Ẹ gbàdúrà yẹn, kì í ṣe kọ́ ọmọ kó kúkú tara nìkan ni. Ohun tó yẹ kọ́ ọmọ ṣe tó bá lè ṣe é, ó kú nìyẹn. Ẹ já gbàdúrà. Ọmọ tó yẹ kó ti rọ́wọ́ yọ, ọmọ tó yẹ kó ti ṣe rere, ọmọ tó yẹ kó ti dá dúró, ọmọ tó yẹ kó ti ríṣẹ́, ọmọ tó yẹ kó ti ṣe tó ní school tó sì wà lójú kan, ikú ti ara àti tẹ̀mí nìyẹn. Gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, ó yá, ẹ jáde nínú ayé àmọ́ mi. Gbogbo ẹ̀mí ikú tara àti tẹ̀mí tó dá àmọ́ mi dúró sójú kan, ẹ kó ẹ̀rù yín kẹ́ jáde. Ìsirikúrí ṣímà káórí kẹsàdà kórí kẹṣímà ìsirikúrí kẹṣímà káórí kẹsùntúrí kẹṣímà. Ó yẹ kó ẹ̀rù yẹn jáde, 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 jáde nínú ayé àwọn ẹ̀ṣọ́ mi, nínú ayé ọmọ ọmọ kọ́ máa ya ọmọ. Ó lè jáde. Gbogbo ẹ̀mí ikú àti ìpòkú, kí lẹ̀ ń dúró ṣe? Àkọ́ wípé ẹ má ṣe bà tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́. Gbogbo ẹ̀mí tó bá bà tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́ la ó parun. Gbogbo ẹ̀yin agbára tẹ fẹ́ sọ ayọ̀ mi dìbànújẹ́, mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ ọmọ kọ́ máa ya ọmọ. Ó yẹ máa fàtó. Bẹ́ẹ̀ ṣe ń fàtó, ó yẹ máa gbiná, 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 gbiná nínú ayé ọmọ kọ̀ọ̀kan tá àmì lábẹ́ prayer line, nínú ayé àwọn ọmọ tó wà Nàìjíríà, tó wà lóko òkun ni. Gbogbo ẹ̀mí ikú àti ìpòkú tẹ̀mí tara nínú ayé wọn, mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fàtó. Bẹ́ẹ̀ ṣe ń fàtó, ó yẹ máa gbiná, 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 ó yẹ máa gbiná. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ sọ tẹ́lẹ̀, ìwé mímọ́ sọ pé ó ní ẹ̀mí gígùn àtàlàáfíà lówó fìfò fún wa. Ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé ẹ̀yin ọmọ tẹ́tinú mi jáde, ọmọ ọmọ ọkọ máa ya ọmọ. Ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ kì yóò kúkú kankan, ìpé yẹlẹ ò máa yèké lè máa ròyìn iṣẹ́ Olúwa. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ẹnì kọ̀ọ̀kan wa ní pẹ̀lẹ́ àní sọmọnù in the name of Jesus Christ. Ayé ò ní gbọmọ lọ́wọ́ wa o, ìpinnu kò ní ṣẹlẹ̀ wa lórí. Ẹ lọ agbára àṣẹ yẹn, kẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, nínú àánú rẹ, nínú àánú rẹ, nínú àánú rẹ, Olúwa, dọ́wọ́ ààbò rẹ bò àwọn ọmọ mi, má jẹ́ fi wọ́n ṣe àwátì. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, akọ́ pé àwa kì yóò kú kankan, wípé yè láwọn máa yè ká lè máa ròyìn iṣẹ́ Olúwa.
Mo pàṣẹ ìyè sínú ayé àwọn èso mi, àwọn ọmọ tó tinú mi jáde, ọmọ ọmọ kan máa yá mọ ní àṣẹ ìyè kó wọnú ayé yín lọ. Àṣẹ ìyè kó wọnú ayé yín lọ. Mo ti mọ ìbẹ̀rẹ̀ yín, mi ò ní mọ ìpọ́n yín. Ayé ò ní fi ń pọ́n mi lójú, iná yín ò ní jó mi, ayé ò ní bá mi sunkún lórí yín, bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà mi. In the name of Jesus Christ. Ẹ̀yin èso mi, mo gbàdúrà, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run àlà, ẹ̀ ní dòkú mọ́ mi lọ́wọ́. Ẹ gbàdúrà yẹn, sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ tẹtinú mi jáde, mi ò ní fi ń ṣàpàtì, mi ò ní dààmú láyé nínú ayé, ayé ò ní já ìgbà lọ́wọ́ mi. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí àtà tó wà Nàìjíríà tó wà lókòkò, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ibi ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí, ipá àti ètò òkú kò ní ṣẹlẹ̀ lórí gbogbo ẹnikẹ́ni tó fi kú wáyé kiri, òun kó máa gbà kú ikú. Ẹ̀yin èso yìí, ẹni fi àìní dẹni àgbégbìn in the name of Jesus Christ. Àti àwọn tó wà Nàìjíríà tó wà lókòkò ní gbogbo àwọn ọmọ orí òkè gbógun mi, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ibúburú kan ní ṣubú lẹ́nikẹ́ni nínú yín. Àrùn karùn kan kì yóò súnmọ́ yín ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ á sọ tẹ́lẹ̀, ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run ká sọ pé Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ ààbò rẹ kó máa ṣàn lórí àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ ààbò rẹ jẹ́ kó máa ṣàn lórí àwọn èso mi. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, ẹ̀jẹ̀ ààbò rẹ ó lẹ́jọ́ máa ṣàn lórí àwọn èso mi, lórí èso kọ̀ọ̀kan. Jẹ́ kí ẹ̀jẹ̀ ààbò rẹ kó máa ṣàn lórí ayé wọn. Jẹ́ kí ẹ̀jẹ̀ ààbò rẹ kó máa ṣàn lórí ayé gbogbo ẹnì kọ̀ọ̀kan, gbogbo ọmọ kọ̀ọ̀kan. Ẹ̀jẹ̀ ààbò rẹ ó lẹ́jọ́ máa ṣàn, ó lẹ́jọ́ máa ṣàn, ó lẹ́jọ́ máa ṣàn, ó lẹ́jọ́ máa ṣàn lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọmọ kan máa yá mọ́. Ààbò, ààbò rẹ ò bá ń bá nílé lóko nírìn àjò, dáàbò rẹ bò wá o. Ààbò, ààbò rẹ ò bàbá nílé lóko nírìn àjò, dáàbò rẹ bò wá o. Ọlọ́run ààbò nílé lóko nírìn àjò, ó lè dáàbò rẹ bò wá tọmọtọmọ, tilétilé wa. Búburú kan má jẹ́ ṣubú lu àwọn ọmọ wa. Jẹ́ kí ààbò rẹ kó dájú lórí wọn nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, lójú oorun, lójú àlá ní Olúwa, ẹ dáàbò rẹ bò wọn. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Mo gbàdúrà, Ọlọ́run ààbò kó dáàbò bo gbogbo àwọn èso wa. Gbogbo ọfà ikú ìpòkú nínú ayé wọn, akọ ìpayà yóò pẹ́yìn àlejò ẹ̀fì bẹ̀rẹ̀ sọ́jà bí kọ́lọ́fín wọn. Gbogbo ẹ̀yin àlejò ẹ̀mí nínú ayé àwọn èso wa, ó yẹ kẹ́rù yín, ó yẹ jáde nínú ayé wọn. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ máa gbiná sọnù. Ẹ̀mí ìyè ó yẹ wọnú ayé àwọn èso wa lọ. Ẹ̀yin èso wa nínú ẹ̀mí nínú ara, ó yẹ máa yè. Ẹni dẹni àwátì, ẹni dẹni àgbégbín, ayé ò ní fi yín dààmú wa. In the name of Jesus Christ. Mo gbàdúrà, bàtà fọ̀, bàtà fọ̀ wọn ní bọ́sẹ̀ náà wa in the name of Jesus Christ. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mẹ̀ ń bẹ, ẹ̀yin ọmọ yìí, iná ayé ò ní jó yín o, iná òkùnkùn ní jó yín o. Ẹ̀jẹ̀ Jésù kò yí yín ká, orúkọ Olúwa kò yí yín ká. Ìró ayọ̀ la máa gbọ́ ní àgbàlá àwọn olódodo. Gbogbo ẹ̀yin ọmọ wa lórí yín àtẹ̀yin tẹ́ wà nítòsí wa, tẹ́ wà lọ́nà jíjìn, ìró ayọ̀ la máa gbọ́ lórí ayé yín. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè gbógun mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yá, iná orí pẹpẹ kó yí yín ká, ẹ̀jẹ̀ Jésù kó yí yín ká, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí yín àti kékeré àti àgbà yín, ànífẹ́nikẹ́ni ṣàwátì. Ẹ̀yin òbí, ẹ gbọ́rọ̀ Olúwa lórí ayé mi, bẹ̀rẹ̀ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, ẹrù tàbí ẹmọ kì í tú wọn nígbé wá ká mọ́lé. The mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen. Ẹ jẹ́ á ti gbàdúrà. Ẹ jẹ́ á lọ sọ fún Ọlọ́run, a fẹ́ fi àwọn ọmọ wa lé áńgẹ́lì olùṣọ́ lọ́wọ́. Áńgẹ́lì Ọlọ́run, Olúwa máa tọ́ṣí sáà ọmọ wa. Áńgẹ́lì Olúwa máa tọ́ṣí sáà ọmọ wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Tá bá wo nínú, tá bá wo Isaiah 63, Isaiah 63:8 and 9. Ó sì wí pé lóòótọ́ ni ènìyàn mi ni wọ́n, àwọn ọmọ tí kì í ṣe èké, òun sì di olùgbàlà wọn. Lóòótọ́ Ọlọ́run ni olùgbàlà ọmọ wa. Gẹ́gẹ́ bá ṣe sọ lẹ́ẹ̀kan pé a ti sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan pé kọ́lọ́ kó ṣe kí ni o, kó jẹ́ olùgbàlà fún wọn, kó wọnú ọkàn wọn, kó sọ wọ́n dẹni ìgbàlà. Lẹ́yìn ìgbà tó bá dẹni ìgbàlà, ire wo ló tẹ̀lé? Òun ló wà ní verse 9 yẹn, a fẹ́ fi gbàdúrà kí áńgẹ́lì ọ̀run kó máa ṣe kí ni o, kó ṣáájú wọn ní gbogbo ìgbésẹ̀ wọn láyé yìí. Ó ní ní gbogbo ìpọ́njú wọn, ojú ń pọ́n wọn, áńgẹ́lì Olúwa sì gbà wọ́n.
Nínú ìfẹ́ rẹ̀ àti sùúrù ló fi ṣe kí ni ló fi rà wọ́n padà. Ó sì gbà wọ́n, ó sì rù wọ́n ní gbogbo ọjọ́ ìgbàanì. A máa sọ fún Ọlọ́run pé Olúwa, áńgẹ́lì tọ́lọ́run, tí áńgẹ́lì ọ̀run bá ti gbà ọmọ wa, òun ló máa máa tọ́ṣiṣẹ́ wọn. Tí áńgẹ́lì ọ̀run bá ti wà níwájú wọn, gbogbo ipá àti ètò òkùnkùn á di asán. Ibi gbogbo tó bá ń lọ, áńgẹ́lì ọ̀run á máa ṣọ́ wọn lórí ìgbéyàwó wọn ni, lórí iṣẹ́ wọn ni, lórí àtijẹ, lórí àtìmú ni, lórí iṣẹ́, lórí iléèwé wọn ni. Ọmọ tí áńgẹ́lì ọ̀run bá ń ṣọ́ kò ń ka àbọ̀ ìwé, kò dẹ̀ ń ṣiṣẹ́ tó ní fi ògo fún Ọlọ́run. Ọmọ tí áńgẹ́lì ọ̀run bá wà níwájú ẹ̀ kò ní ṣi ọkọ fẹ́, kò ní ṣaya fẹ́. Ọmọ tí áńgẹ́lì ọ̀run bá ṣáájú ẹ̀ kò ní ṣi ọ̀rẹ́ ní. Láti kékeré yẹn ni áńgẹ́lì ọ̀run máa ṣe kí ni olómo máa ṣọ́, torí pé àwọn ọmọ wa wọ́n àpótí ẹ̀rí Ọlọ́run ni wọ́n. A ti gbàdúrà ìgbàlà fún wọn, ìgbàlà yẹn dẹ̀ ti dájú lórí ayé wọn in the name of Jesus Christ. Tó náà la máa ṣe lọ síwájú Ọlọ́run ní wákàtí. Àképe Ọlọ́run ìgbàlà yẹn. Olúwa rán òjò ìgbàlà tó dájú. Àti ké pé kọ́lọ́ kó rọ̀jò ìgbàlà tó dájú sínú ayé àmọ́ yẹn. Ṣùgbọ́n nǹkan ta nílò láti gbà á sí pé Olúwa máa ṣe olùṣọ́ àmọ́ mi wá, máa gbà níwájú wọn. Tá bá ti gbàdúrà yẹn, tá pa áńgẹ́lì ọ̀run láti máa jẹ́ olùṣọ́ fún wọn, a máa ké pe Ọlọ́run pé gbogbo ohun tó ayé fi ń pa àmọ́ mi lójú, kó Olúwa kó ṣe kí ni o, kó sọdá aláìlágbára láti òní lọ. Kó ló kó ra ọmọ wa padà kúrò lọ́wọ́ ìpọ́njú ayé. Kí ni ìpọ́njú ta lè sọ? Àwọn nǹkan táwọn ọmọ yẹn ń là kọjá. Gbogbo nǹkan táwọn ọmọ yẹn ń là kọjá, a gbọ́dọ̀ ṣe kí ni o? A gbọ́dọ̀ dojú, a gbọ́dọ̀ nǹkan táwọn ọmọ yẹn ń là kọjá, ìpọ́njú ni. Ohun tó ń rí inú ayé àwọn tí inú wa ò dùn sí, ìpọ́njú ni. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun máa gbà wọn ọmọ wa kúrò nínú kí ni o, nínú ìpọ́njú wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́ fi áńgẹ́lì ṣáájú wọn. Ẹ jẹ́ ká kọ́ fi áńgẹ́lì ṣáájú wọn. Mo sì gbàdúrà pé bá ṣe ń fi áńgẹ́lì ṣáájú àwọn yẹn lọ́lọ́ba, áńgẹ́lì ọ̀run yẹn ò ní fi wọ́n sílẹ̀ in the name of Jesus Christ. Nílé tá ti fi áńgẹ́lì ṣáájú wọn, àwa ṣe kí ni o, àwa ní ìsinmi. Níbikíbi táwọn náà bá wà, wọn bá wà ní school kan, wà ní higher institution ní àní kan, torí pé áńgẹ́lì ọ̀run ṣe kí ni ó wà níwájú wọn. Ohun ká kọ́kọ́ nílò ni pé kán dẹni ìgbàlà, torí pé tọmọ tó bá dẹni ìgbàlà láńgẹ́lì ń ṣọ́, ní ẹ̀mí Ọlọ́run ń ṣe kí ni ló ń tọ̀ṣiṣẹ́. Ó sọ fún Olúwa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, a máa sọ fún Ọlọ́run pé áńgẹ́lì ọ̀run máa jẹ́ olùṣọ́ fún àwọn mi láti òní lọ. Olúwa, áńgẹ́lì ọ̀run, Olúwa máa jẹ́ olùṣọ́ fún àwọn mi láti òní lọ. Ẹ̀gbọ́n nǹkan tó sọ bẹ́ẹ̀, Ọlọ́run yóò gbà wọ́n, Ọlọ́run yóò jẹ́ olùgbàlà fún wọn. Áńgẹ́lì ọ̀run ó yá máa ṣọ́ àwọn mi, jẹ́ olùgbàlà fún wọn, àtọmọ ọmọ kó máa yá mọ̀, kí ọwọ́ ayé kó má ṣe rí wọn mú. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù. Áńgẹ́lì ọ̀run o, áńgẹ́lì ọ̀run o, áńgẹ́lì ọ̀run, mo pè é sọ̀kalẹ̀ sínú ìdílé àmọ́ mi. Olúwa máa jẹ́ olùgbàlà wọn, máa ṣọ́ wọn lọ́sàn-án àti lóru, máa wà níwájú wọn, máa tọ́ṣiṣẹ́ wọn, máa tọ́ṣiṣẹ́ wọn. Àwọn yóò lè dá rìn láìsí ìtọ́ni ẹ̀yìn Ọlọ́run, láìsí ìdarí ẹ̀yìn Ọlọ́run. Tó náà mo ṣe wá síwájú yín tí mo wá ké pe ẹ̀yìn Ọlọ́run. Áńgẹ́lì ọ̀run, Olúwa máa jẹ́ olùṣọ́ àmọ́ mi, máa jẹ́ olùgbàlà fún wọn, máa tọ́ṣiṣẹ́ wọn nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, lójú oorun ní nílé ìwé wọn, níbi iṣẹ́ wọn ní ọmọ ọmọ ọkọ máa ya tẹ́fí fún mi. Áńgẹ́lì ọ̀run, Olúwa jẹ́ olùgbàlà fún wọn, máa ṣọ́ wọn, máa tọ́ṣiṣẹ́ wọn, máa wà níwájú wọn, kó má bàa ṣẹ̀ṣẹ̀ gbé, kó má bàa ṣìrìn, kó má ṣe wọnú ayé káyé, kó má ṣe rí wọn mú. Áńgẹ́lì ọ̀run, Olúwa máa ṣọ́ àwọn ọmọ mi. Áńgẹ́lì ọ̀run, Olúwa máa ṣọ́ àwọn ọmọ mi. Olúwa jẹ́ olùgbàlà fún wọn, Olúwa máa darí wọn, Olúwa máa tọ́ wọn, Olúwa máa kọ́ wọn. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á tún àdúrà ẹ̀ gbà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, táńgẹ́lì ọ̀run bá ti jẹ́ olùgbàlà wọn, wọn ò ní ṣe ọkọ fẹ́. Mo ṣe sọ fún wa lẹ́ẹ̀kan, kọ́ọ̀sì tó ní fi ògo fún Ọlọ́run, wọn ò ní yà sí. Ìsíríkà oríkẹsímà, ọ̀rẹ́ tó máa ṣì wọ́n lọ́nà, wọn ò ní bá rìn. Tí wọ́n bá táńgẹ́lì ọ̀run bá ti jẹ́ olùgbàlà wọn, tó ń ṣọ́ wọn, tó ń ṣọ́ ìṣiṣẹ́ wọn, gbogbo ọ̀nà wọn máa ṣe kí ni wọ́n máa ṣe déédéé. Olúwa, mo fẹ́ kí ọ̀nà àmọ́ mi kó ṣe déédéé níwájú ẹ̀yìn Ọlọ́run, kí n lè láyọ̀, kí n lè láyọ̀ lórí àwọn èso mi nísinsìnyí àtọjọ́ iwájú. Àwọn àdúrà yìí, àwọn nǹkan tó máa fún wa nísìnyí ní lọ́jọ́ alẹ́ jágbá.
Olúwa, kí n lè láyọ̀, kí n lè nísinmi lórí àwọn ọmọ mi. Áńgẹ́lì ọ̀run, Olúwa, máa ṣọ́ ìṣiṣẹ́ wọn. Olúwa, máa tọ́ wọn, wà níwájú wọn, máa darí wọn. Má jọ ń ṣẹ̀ṣẹ̀ gbé láyé wọn. Má jẹ́ ayé ṣì wọ́n darí. Òkùnkùn má jọ yá wọn lò ó. Ṣàánú fún mi lórí wọn. Ẹ jẹ́ á gbàdúrà ẹlẹ́kejì ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, áńgẹ́lì ọ̀run o, áńgẹ́lì ọ̀run o, áńgẹ́lì ọ̀run o, tó ń ṣe ẹ̀mí Ọlọ́run alààyè, mo máa fi àwọn ọmọ mi léyìn lọ́wọ́. Ìgbà tá a bá fi léyìn lọ́wọ́ kì í máa fàyà. Àwọn tá a fi léyìn lọ́wọ́ kì í fọ́. Áńgẹ́lì ọ̀run, tẹ́wọ́ gbà ọmọ mi, máa ṣọ́ wọn. Ọmọ ọmọ kọ́ máa yá wọn ní máa wà níwájú wọn lójú lójàlá nínú ìgbésí ayé wọn. Olúwa, bá máa darí wọn kí n lè láyọ̀ ọjọ́ alẹ́, kí n lè láyọ̀, kí n lè nísinmi lọ́jọ́ alẹ́, kí n lè jóúnjẹ ọmọ lọ́jọ́ alẹ́, kí ọkàn mi lè balẹ̀. Áńgẹ́lì ọ̀run jẹ́ olùgbàlà fún àwọn ọmọ mi, máa ṣọ́ wọn, máa tọ́ṣiṣẹ́ wọn, máa darí wọn, kó má bàa ṣẹ̀ṣẹ̀ gbé, kí ọwọ́ ayé má ṣe ká wọn. Áńgẹ́lì ọ̀run, Olúwa, máa ṣọ́ọ̀ṣì sí àwọn ọmọ mi, kó má ṣe wọnú ayé, kó má ṣe wọnú kòtò ayé, kó lè jọ ohun èlò tó lọ́lá fún yín. Áńgẹ́lì ọ̀run, Olúwa, máa tọ́ṣì sí àwọn ọmọ mi. Olúwa, máa tọ́ṣì sí àwọn ọmọ mi. Olúwa, máa tọ́ṣì sí àwọn ọmọ mi. Olúwa, tọ́ṣì sí àwọn ọmọ mi. Olúwa, máa tọ́ṣì sí wọn. Makauri kasunturika shima, kauri kasunturika shima, isiri kauri kasunturika shima, kauri kasunturika shima, kauri kasunturika shima, isiri kauri kauri kasunturika shima. Káwọn ọmọ yìí kọ́ lè ṣe kíni, kọ́ lè gbádùn ẹ̀yìn Ọlọ́run, kọ́ lè gbádùn ara wọn, kọ́bí iná wá pa kí àwọn òbí kọ́ lè gbádùn wọn. Olúwa, máa tọ́ṣì sẹ́wọ̀n. Tí ẹ̀mí mọ́ bá ń tọ́ṣì sẹ́wọ̀n, ẹ gbàdúrà yẹn, wọ́n gbádùn ara wọn. Ọlọ́run pàápàá ṣe kí ni ó á ní gbádùn, á ní dídùn, inú dídùn sí wọn. Òbí pàápàá nínú dídùn sí wọn. Ọlọ́run má jẹ̀mú kẹ́yìn Ọlọ́run alààyè kẹ́lẹ̀ ní dídùn sí àwọn mi títí ọjọ́ alẹ́. Kí èmi òbí pàápàá kínú mi lè máa dùn títí ọjọ́ alẹ́, káwọn pàápàá kọ́ lè ní ayọ̀ lórí ayé wọn. Olúwa, bá mi máa tọ́ṣì sẹ́wọ̀n. Ọmọ téèyàn lọ́n bá ń tọ́ṣì sẹ́wọ̀n, tẹ́ ń darí wọn, tẹ́ ń wà níwájú wọn, wọn ń ṣẹ̀ṣẹ̀ gbé. Olúwa, jọ nínú àánú rẹ̀, darapọ̀ mọ́ àwọn èso mi, àwọn èso orí òkè yìí, bá wa darapọ̀ mọ́ wọn. Olúwa, bá darapọ̀ mọ́ wọn, máa tọ́ṣì sẹ́wọ̀n títí ọjọ́ ayé wọn, kí ayọ̀ wa kó lè kún lórí wọn, kí inú wa kó lè dùn lórí wọn, káwọn ọmọ kó lè ṣeré lọ́jọ́ ayé wọn. Olúwa, máa tọ́ṣì sẹ́wọ̀n. Olúwa, gbà wọ́n. Olúwa, gbà wọ́n. Olúwa, wà níwájú wọn. Olúwa, wà lẹ́yìn wọn. Olúwa, máa darí wọn ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus name. Ẹ jẹ́ á gbàdúrà ká sọ fún Ọlọ́run. Ta ni alágbára ìdílé ìyá mi, ìdílé bàbá tó ń fa ọmọ mi pọ́n mi lójú? Ohun tó ń rí inú ayé àwọn ẹtí ní ọdún wọn fi ń pọn ìpọ́njú ni o. Ọmọ tó yẹ kó ti wà ní ọkọ tó sì ní ọkọ, ìpọ́njú ni o. Ọmọ tó yẹ kó ti máa ṣe kí ni o, kó ti wà ní àtúnṣe tó ti sí ń bẹ, ìpọ́njú ni. Ọmọ tó yẹ kó ti máa fún ẹ lóúnjẹ jẹ tó ti jáde school tó ríṣẹ́, ìpọ́njú kan ni. Àwọn ọmọ tó bá gbọ́ràn sóbì lẹ́nu ayé, ìpọ́njú kan ni. Sátánì ṣe kí ni o, ló ń fi ń pọ́n àwọn òbí lójú. Ẹ jẹ́ kó sọ fún ọ lọ, alágbára wo ló ń fi àwọn ọmọ mi pọ́n mi lójú? Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ dá sẹ̀ríà fún wọn. Ẹ jẹ́ kí ọwọ́ yín kó wo sí wọn lára. Ẹ gbàdúrà yẹn o. Ẹ jẹ́ kí ọwọ́ yín kó wo sí wọn lára. Bí last month la gbàdúrà ní ẹnìkan náà fi ọmọ ẹnìkan pọ́n lójú. Bí àjẹ tàbí ìjẹrin tí màá gbàdúrà, ọ̀tá yẹn gangan tó náà fi wọ́n, ó ti wà nínú ìdè. Ẹ gbàdúrà ẹ dáadáa. Olúwa, ta lẹni náà tó ń fi àwọn ọmọ mi pọ́n mi lọ? Ọlọ́run gbàdúrà wa lórí òkè yìí o. Ẹ jẹ́ gbàdúrà yẹn. Tí ọ̀tá àwọn wa bá wọnú dè, àwọn tó ń pa ọmọ lójú tó bá wọnú dè, wọn ò ní ra àwọn ọmọ wa ṣe kí ni o, wọ́n lè rí ọ̀nà lọ. Ẹ sọ fún ọ, alágbára ìdílé ìyá mi wo, alágbára ìdílé bàbá mi wo, alágbára ìdílé ọkọ, àyíká àtàgbègbè wo ni mò ń gbé, táwọn ọmọ mi ń gbé, tó ń fi àwọn ọmọ mi dà mí láàmú, tó fi mí wọ́n ń pọ́n mi lójú? Ọwọ́ Ọlọ́run wúwo sí wọn lára. Ọwọ́ Ọlọ́run wo sí Fílísì lára. Wọ́n bẹ̀ sí àìsàn yọ̀dí bẹ̀ sí ṣe, wọ́n bẹ̀ sí kú pípípí. Torí àwọn ọmọ wa jẹ́ àpótí ẹ̀rí Ọlọ́run. Ẹ gbàdúrà yẹn. Gbogbo ẹnikẹ́ni tó ń fi àwọn ọmọ mi dààmú mi, ọwọ́ Ọlọ́run máa wúwo sí wọn lára. Ó yẹ já sọ́jà àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run máa jẹ́ ọmọ tàbá rẹ ẹnikẹ́ni tàbí ní obìnrin tàbí ọbẹ̀ gbé jáde. Ìdílé ìyá mi náà ti dìde, ìdílé bàbá mi, ìdílé ọkọ ní ìdílé àná, àyíká àtàgbègbè tí mò ń gbé táwọn ọmọ mi ń gbé ni, Tó fẹ́ fi àwọn ọmọ mi máa pọ́n mi lójú, tó fẹ́ fi wọ́n dààmú mi, tó fẹ́ fi wọ́n máa dààmú mi ní ọjọ́ iwájú ni ní àkókò yìí ni. Ó yá, ọwọ́ Ọlọ́run máa wó sí wọn lára, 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 wó sí wọn lára. Gbogbo tó ń là kọjá lórí ọmọ yẹn, gbàdúrà, gbàdúrà, má sọ pé kò tí ì sí kankan, gbàdúrà lọ́jọ́ iwájú wọn. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fà ọmọ mi dààmú mi ní ọjọ́ iwájú, ọwọ́ Ọlọ́run máa wó sí wọn lára. Màkàóríkà sùntúríkà ṣí màkàóríkà símà. Gbogbo ẹnikẹ́ni tó ń fa ọmọ mi pọ́n mi lójú, ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní ọwọ́ Ọlọ́run máa wó sí wọn lára. Gbogbo ẹnikẹ́ni tó ń bínú sí wa láyé Ọlọ́run lórí ayé àmọ́ mi, àá ìdílé ìyá mi náà ti dé, ìdílé bàbá, ìdílé ọkọ ní ọwọ́ Ọlọ́run máa wó sí wọn lára. Olúwa máa wó sí wọn lára. Ó yá, máa wó sí wọn lára. Ó yá, máa wó sí wọn lára. Ẹnikẹ́ni tàbí inú obìnrin tá fi ọ̀bẹ gbé jáde, tó ń yọ ẹnìkankan lẹ́nu láti fi àwọn ọmọ wa máa dà wá láàmú, láti máa fi àwọn ọmọ wa pọ́n ọ lójú, ọwọ́ Ọlọ́run máa wó sí wọn lára. Ọwọ́ Ọlọ́run yẹn máa wó sí wọn lára. Màkàóríkà sùntúríkà ṣímà, kàóríkà sùntúríkà ṣímà. Ọmọ tó yẹ kó wà ní higher institution tó wà ní primary school, ọmọ tó yẹ kó ti wà nílé ọkọ tó sì wà ní dídílé ìyá, ọmọ tó yẹ kó ti rọmọ gbẹjọ tó ti rọmọ gbẹjọ, ọwọ́ nǹkan ń bẹ lára ẹ̀. Ẹjá sọ fún ọ, Olúwa, gbogbo ẹnikẹ́ni tó ń fa ọmọ ìpọ́n wa lójú, ọwọ́ Ọlọ́run máa wó sí wọn lára. Gbogbo ẹnikẹ́ni tó ń yọ ìlọsíwájú àmọ́ mi lẹ́nu, ọwọ́ Ọlọ́run máa wó sí wọn lára, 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 máa wó sí wọn lára. Jésù Kristi Olúwa wa, amen. Ẹjá ti gbàdúrà. Olúwa, gbogbo ẹnikẹ́ni tó ń yọ ọjọ́ iwájú àmọ́ mi lẹ́nu, Olúwa, bá mi dá sẹ̀ríyà ńlá fún wọn. Olúwa, dá sẹ̀ríyà fún wọn. Olúwa, nà án nípasẹ̀ ìbínú rẹ̀. Olúwa, jẹ wọ́n níyà. Ẹlòmíràn tó bá jẹ́ pé ó bá jẹ́ òbí tó pé tó bá jókòó sínú ilé, tó máa ń rí àwọn ìwà tí àwọn ẹ̀hún kì í ṣe àwọn yẹn, ọwọ́ kan ní gbàdúrà. Gbogbo ohun tó jẹ́ kí gbogbo ìwà táwọn mi wù tí ó jẹ́ kínú mi kó dùn, gbogbo ibi tọ́ta ti ń pa àwọn ọmọ, gbogbo ọ̀tá tó ń fi àwọn ọmọ mi dààmú mi, gbogbo àwọn tó ń fi ọ̀tá, gbogbo àwọn ọ̀tá tó ń sọ àwọn ọmọ mi di ìkorò fún mi, gbogbo ọ̀tá tó jẹ́ láyọ̀ lórí àwọn ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ọwọ́ Ọlọ́run kó máa wo sí i lára. Àìsàn yọ̀dí kó máa ṣe yín, ó yẹ máa kú pípípí. Ó yẹ gbàdúrà, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Tàbá rẹ̀ ẹnikẹ́ni tàbí inú obìnrin tá fi ọ̀bẹ gbé jáde, tó lè máa fi àwọn ọmọ mi, tó lè fi wọ́n máa dààmú mi nísinsìnyí lọ́jọ́ iwájú ni, ọwọ́ Ọlọ́run máa wo sí wọn lára. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi ṣera ọmọ mi dààmú àwọn ọmọ mi ní ọjọ́ iwájú nísinsìnyí ní ọwọ́ Ọlọ́run máa wo sí wọn lára. Olúwa máa wo sí wọn lára. Ọkùnrin kan, ọmọdé kan, àgbà ìkà tó fẹ́ fi àwọn ọmọ mi pọ́n mi lójú, ọwọ́ Ọlọ́run máa wo sí wọn lára. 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 Gbogbo ẹnikẹ́ni tó ń fi àwọn ọmọ wa yọ wá lẹ́nu, ọwọ́ Ọlọ́run máa wo sí wọn lára. Màkàóríkà síríkúríkà ṣímà, kàóríkà zóńtóríkà ṣímà. Ọwọ́ Ọlọ́run, Olúwa máa wo sí wọn lára, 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 máa wo sí wọn lára. Olúwa wo sí wọn lára. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já sọ fún ọ, Olúwa, ra àwọn ọmọ mi padà lọ́wọ́ àwọn alágbára tó jù wọ́n lọ. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ra àwọn ọmọ mi padà lọ́wọ́ alágbára ìdílé ìyá, ìdílé bàbá. Ra wọn padà lọ́wọ́ alágbára tó lòun ò ní jẹ́ kán jẹ́ ohun tó lòun fẹ́ kán jẹ́. Bá mi ra wọn padà lọ́wọ́ lọ́ba. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Olúwa, ra àwọn ọmọ mi padà lọ́wọ́ alágbára tó ju àwọn ọmọ mi lọ. Olúwa, ra wọn padà lọ́wọ́ alágbára ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àna. Olúwa, bá mi ra àwọn ọmọ mi padà. Ọmọ ọmọ ọkọ máa yá ọmọ ní, Olúwa, ra wọn padà lọ́wọ́ alágbára tó dí ọ̀nà láti tẹ̀síwájú, ọ̀nà ṣeré mọ́ wọn. Olúwa, bá mi ra wọn padà. Olúwa, ra wọn padà. Olúwa, ra wọn padà. Olúwa, ra wọn padà. Ọlọ́run, rà padà. Olúwa, ra ọmọ mi padà. Ra ṣe ra ọmọ mi padà lọ́wọ́ alágbára ìdílé ìyá, ìdílé bàbá, alágbára ìkàtà gbègbè. Gbogbo ọmọ kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line, Olúwa, ra wọn padà. Ra àwọn ọmọ mi wá, ọmọ wa padà lọ́wọ́ alágbára tó fi wọ́n pọ́n wa lójú, tó fi wọ́n dààmú wa. Olúwa, ra wọn padà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn ọmọ wa. Ẹ̀yin èso tẹ́tinú mi jáde, ẹ gbọ́rọ̀ Olúwa. Ọwọ́ ayé ò ní ká yín, ẹ̀ ní dìdàkidà. Agbára tẹ̀síwájú kó wọnú ayé yín. Ó yẹ ẹ lọ ṣe rere, ògo yín kẹ́ dìde kó máa tàn. Níbi gíga làyè yín wà, ó yẹ ẹ máa tù wá pẹ̀lú àwọn ẹni gíga. Ọ̀rọ̀ yín kó di ayọ̀. Ààbò Ọlọ́run kó dájú lórí ayé yín.
Láàárín àwọn ẹlẹgbẹ́ yín, ó yẹ ẹ máa gòkè, ẹ máa tayọ, ẹ máa ṣe rere. Ẹ jẹ́ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, gbàdúrà lórí àwọn èso tó tinú mi jáde. Ó yẹ ẹ lọ ṣe rere. Ọmọ ọmọ kan máa yá mọ́ ni. Ó yẹ ẹ máa lọ síbi gíga, ibi gíga láyé yín wà. Ó yẹ ẹ máa lọ síbi gíga, ẹ máa tayọ, ẹ máa gòkè. Màkà oríkẹ sóńtòríkẹ ṣímà, agbára tó fi ń débi gíga kó wọnú ayé yín la. Ó yẹ orí yín kó di àpéwọ̀, kó di àpèsè. Ilẹ̀kùn àánú kó máa ṣí fún yín. Ẹni ayé ò ní dá yín jókòó sójú kan, ẹ ó máa lọ láti inú ògo dé inú ògo. Ẹ̀yin èso tẹtinú mi jáde, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, àánú Ọlọ́run kó máa fọ̀ nínú ayé yín, àánú kó máa fọ̀ nínú ayé ọmọ ọmọ kó máa yá mọ́. Ẹ lọ, kẹ́ lọ ṣe rere. Mo ilẹ̀ lẹ́tà ayọ̀, lẹ́tà ìyanu, ó yẹ ẹ máa gbà á. Ohun rere tẹ́tí retí látọjọ́ pé kó wọnú ayé yín lọ, kó tẹ́ bá dálé kó ṣe rere, ìgbéyàwó yín kó láyọ̀, kó lárinrin. Gbogbo èèyàn ọmọ orí òkè yìí, mo súre fún yín. Bí àwọn òbí ń ṣe ń súre fún yín, agbára Ọlọ́run kó máa gùn, kẹ́ ṣeré, kẹ́ rí àánú gbà. Ọ̀pọ̀ ògo yín kó farahàn, ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Ẹ̀ní dẹni àwátì, ẹ̀ní dẹni àgbégbìn. Ọwọ́ òkùnkùn ní ká yín, ọwọ́ ibi ò ní rí yín mú. Ààbò Ọlọ́run kó dájú lórí gbogbo àwọn ọmọ orí òkè yìí o, àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun. Àní rí àní gba lẹ́tà ìbànújẹ́ lórí ayé yín. Ẹ̀yin ọmọ, ìró ayọ̀ la máa máa gbọ́ lórí ayé yín. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí. Ẹ lọ, kẹ́ lọ rí àánú gbà. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run ti gùn. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen. Ẹ jẹ́ gbàdúrà ká sọ fún Ọlọ́run lórí gbogbo àwọn ọmọ orí òkè yìí pátá. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí ayé wọn. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí ìṣẹ̀dá àtọmọ ọmọ àtọkọ ọmọ aya àtàwọn tó wà nínú yín. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí ayé wọn. A gbọ́dọ̀ fi ẹnikẹ́ni ṣàwátì nínú wọn. Kí agbára Ọlọ́run àdá kó rà wọ́n padà, kó sọ wọ́n di ọmọ tuntun. Ó yẹ ẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa àwọn Olúwa, fi gbogbo àwọn ọmọ orí òkè lẹ́yìn lọ́wọ́. Ọlọ́run májẹ̀mú, ó yẹ wọnú ayé wọn. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé wọn. Ẹ̀yin ọmọ yìí, àní fagi lórúkọ ẹnikẹ́ni nínú yín. Ẹ̀ní di òkú, ẹ máa tayọ, ògo yín á máa tàn. Ibi gíga làyè yín wà. Ọgbọ́n tó tayọ, òye tó tayọ kó wọnú ayé yín. Ẹ ní fi apá gán, ẹ ní fi ẹsẹ̀ gán. Gbogbo plan òkùnkùn, accident inú ilé, nínú ayé, kólúwa kó dáná sun. Ìsíríkà oríkà símà, ẹ̀yin ọmọ yìí, gbọ́rọ̀ Olúwa, ò ní dèrò hospital. Ìṣubú tó máa ṣubú tó máa fi dèrò hospital kò ní wọnú ayé ẹ. Ìpinnu òkùnkùn yẹn dasán nínú ayé ẹ in the name of Jesus Christ. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run ti gùn, kò ṣe yí padà lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen. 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 In Jesus' name, fire. Ẹ jẹ́ já gbàdúrà fún àwọn ọmọ yìí. Kọ́lọ́n fúnra ẹ̀ kó wọnú ọkàn àwọn ọmọ yìí. Gbogbo kan òkúta nínú ọkàn tó jẹ́ kí àwọn òbí wọn kó láyọ̀ lórí prayer line, k'Olúwa kó fọ́ tútú. Ẹ̀mí Ọlọ́run alààyè kó wọnú ọkàn àwọn ọmọ yìí lọ. Kọ́lọ́n kó sọ àwọn ọmọ yìí, kó sọ wọ́n di ayọ̀ fáwọn òbí wọn. Ó yẹ ẹ jẹ́ já gbàdúrà fún ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn ọmọ ilé ń lọ́wọ́. Yes, gbogbo ẹ̀mí ọkàn òkúta nínú ọkàn, ó yẹ máa fọ́ tútú. Gbogbo agbára tí ó fi dé, gbogbo ìwà tó fi ń pa àwọn òbí wọn lójú nínú ayé wọn, Olúwa tì jáde. Ẹ̀mí mímọ́ wọnú ọkàn àwọn ọmọ yìí, jẹ́ káwọn jẹ́ ọmọ aláyọ̀ fáwọn òbí wọn. Jẹ́ kó ń jẹ́ ọmọ ìdùnnú fáwọn òbí wọn. Olúwa, jẹ́ kó ń jẹ́ àdùn fáwọn òbí wọn. Gbogbo ẹ̀mí ìkorò táyé lè rán sínú ayé wọn láti máa fi dàbí láàmú, Olúwa lé jáde nínú ayé àwọn yìí. Sọ àwọn ìdí aláyọ̀ in the name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen. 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 In Jesus' name, fire. Yá ti gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Olúwa, a fẹ́ kí àgàn kankan kó wà láàárín wa. Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, Olúwa, fẹ́ gbogbo ká di ìyá àbíyè. Olúwa, wọnú ayé wọn, sọlẹ̀ ọmọ rẹ sínú wọn. Ó yẹ já gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn ọmọ ilé yín lọ́wọ́. Àfi àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lé yín lọ́wọ́. Olúwa wọnú ayé wọn, Olúwa sọlẹ̀ ọmọ rẹ sínú wọn. Olúwa wọnú ayé wọn, Olúwa sọlẹ̀ ọmọ rẹ sínú wọn. Olúwa sọ ọ́ di ìyá àbíyè. Ọlọ́run ìyanu, jẹ́ ká náà rọmọ gbẹ́jọ́, jẹ́ ká náà rẹ́ pẹ̀lú àwọn tó máa gbàdúrà fún àwọn ọmọ lórí òkè yìí. Olúwa darapọ̀ mọ́ wọn, jẹ́rìí ara yín, ògo ní forúkọ yín. Jésù Olúwa wa.
Amen. Yá gbàdúrà fún gbogbo àwọn tó wà nínú oyún. Olúwa, ẹ bá wa sàn án láyọ̀. Olúwa, já gbóhùn jà ká gbóhùn ọmọ. Àwọn àgbẹ̀bí òde ọ̀run kó ń gbẹ̀bí wọn, wọn ò gbọ́dọ̀ fi ọ̀bẹ bímọ, mi ò gbọ́dọ̀ pọ̀ jù. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú aképe ní wákàtí. Gbogbo àwọn tó wà nínú oyún, Olúwa, ẹ bá wa sàn láyọ̀ tàlàfíà. Já gbóhùn jà, jẹ́ ká gbóhùn ọmọ. Àgbẹ̀bí òde ọ̀run, Olúwa gbẹ̀bí wọn. Olúwa gbẹ̀bí wọn, mi má jọ pọ̀ jẹ̀jẹ̀, má jọ pọ̀ jù. Olúwa ṣe yín lógo nínú ayé wọn. Jésù Olúwa wa. Amen. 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 Jesus name fire. Ẹ jẹ́ wá kó gba ọmọ ẹ papọ̀ pátá. Gbogbo àwọn ètò ń wáṣẹ́ nínú wọn ní kọ́lọ́n kó pèsè iṣẹ́ rẹ fún wọn. Ètò ń retí lẹ́tà ayọ̀, kó lọ́ọ́ kó pèsè lẹ́tà ayọ̀ fún àwọn tó wà nílé ìwé kan ṣe àṣeyọrí. Èyí tó ti dín fún ọkọ, kọ́lọ́n kó pèsè ọkọ rẹ fún àwọn tó ti dín fún ìyàwó, kó lọ́ọ́ kó pèsè fún wọn. Àwọn tó fẹ́ ṣe ìyàwó, kí Ọlọ́run kó mú ọjọ́ náà kó mú ṣẹ. Olúwa, ṣọ̀nà gbogbo àwọn ọmọ ẹ̀ ní rere, jẹ́ kí àánú kó máa fọ̀ nínú ayé gbogbo àwọn èso orí òkè yìí. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run má jẹ́ gbogbo àwọn ọmọ yìí, Olúwa ṣọ̀nà ní rere. Àwọn tó ti tó lọ́kọ, Olúwa pèsè ọkọ fún àwọn tó ti tó láya, Olúwa pèsè aya fún wọn. Àwọn tó ti tó níṣẹ́, Olúwa bá pèsè iṣẹ́ rere fún àwọn tó ń retí lẹ́tà yọ̀ látọjọ́ pé, Olúwa fi lé wọn lọ́wọ́. Olúwa fi lé wọn lọ́wọ́. Ṣe àwọn ọmọ ẹ̀ ní olóríire, jẹ́ káàánú kó fún ara hàn. Àwọn tó wà léèwé, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run láti ṣàṣeyọrí, Olúwa jọ̀ọ́ wọnú ayé wọn lọ. Olúwa jọ̀ọ́ wọnú ayé wọn lọ. Mú àwọn ọmọ ẹ̀ lọ síbi gíga. Mú àwọn ọmọ ẹ̀ lọ síbi gíga. Jẹ́ kó rí àwọn ọmọ ìkóde àpéwà àpèsè. Olúwa ṣera ẹ́ lógo lórí gbogbo àwọn èso wa. Olúwa, jẹ́ ká máa gbúròyìn ayọ̀ lórí gbogbo àwọn ọmọ yìí. Àwọn tó wà ní high school, jẹ́ kó ṣàṣeyọrí, ìfarahàn gẹ́gẹ́ bí ọba àwọn ọba lórí gbogbo àwọn èso wa. Olúwa ṣera yín lógo nínú ayé àwọn ọmọ wa. Jẹ́ káàánú Ọlọ́run kó fọ̀ nínú ayé wọn. Ògo ní forúkọ yín. Àwọn tó ti dọ́jọ́ márèjì ní, Olúwa jẹ́ kí ọjọ́ náà kókó o. Ìdíwọ́ dènà má jẹ́ ó ṣẹlẹ̀. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ẹ jẹ́ wá gbàdúrà fúnra wa. Olúwa, bí ògo àwọn ọmọ mi ṣe ń dé, má jẹ́ ń dé ní àwátì, má jẹ́ ń dé ní àgbégbé, ẹni ẹlẹ́rìí má jẹ́ ó gbà ṣe mí ṣe. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ké pè yín, Olúwa, ògòdè mi pé má jẹ́ ó jẹ́ tèmi, má jẹ́ ń ṣe làálàá fẹ́ lòmíràn láti jẹ o. Ẹrù tàbí ẹmọ kì í tú, má jẹ́ gbé ká mi mọ́lé o. Ọlọ́run májẹ̀mú, má jẹ́ ń fa ìsàn gbóúnjẹ ọmọ. Olúwa, má jẹ́ ń fa ìsàn gbóúnjẹ ọmọ. Bẹ́ẹ̀dì tí ń káwọ́, má jẹ́ ń sùn bẹ́ẹ̀ o. Olúwa, bí ìrà ọmọ mi ṣe ń dé, fún mi lẹ́mìí gígùn àtàlàfíà láti jóúnjẹ ọmọ, má jẹ́ ń fa ìsàn jóúnjẹ ọmọ. Ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ píálẹ̀, má jẹ́ fa ìsàn jóúnjẹ ọmọ. Darapọ̀ mọ́ wa, gbé wa ró, dì wá mú, kí ògo àtọ́lá kó jẹ́ tiyín, kí tì kó jẹ́ Sàtánì. Adúpẹ́pẹ́ ti ṣe, ògo ní fún orúkọ yín. Gbogbo ohun rere tí ẹnìkọ̀ọ̀kan à ń fẹ́ lórí àwọn yẹn kó máa wá sí ìmúṣẹ. Gbogbo ire ta ti sún lórí àwọn yẹn kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀. Ire ta sí lédè wà ní dé, ire tá à ń sún fún ọba kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀. Aṣọ ọ̀run ti gbẹ̀ jẹ́jẹ́ kó ṣèdí díẹ̀. Iná ẹ̀mọ́ kó ro ní agbára. Ìròyìn ayọ̀ la máa gbọ́ lórí àwọn ọmọ wa. Ẹ̀jẹ̀jẹ̀ kó máa ṣàn lórí wọn àtàwọn àtọmọ àtilé wa. Búburú kan ò ní ṣubú lù wọ́n, bẹ́ẹ̀ ni àrùn kan kì yóò sún mọ́ wọn. Ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Our Lord is good all the time. Ti gbàdúrà fún àwọn yẹn, ẹ já gbàgbọ́. Gbogbo ohun tá a ti wí lórí wọn, ó ti rí bẹ́ẹ̀, ó dẹ̀ ti ṣẹ bẹ́ẹ̀ in the name of Jesus Christ. Ẹ jẹ́ ká mú omi jáde, ká gbàdúrà sínú omi yẹn. Àwọn èèyàn jẹ́ lórí omi yẹn o. Ẹ má kọ̀ rò pé omi ẹgbẹ́ omi lásán ni o. Agbára wà ń bẹ̀ o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ń jẹ́rìí lórí ẹ̀. Àwọn kan ń lò fún ṣọ́ọ̀bù, wọ́n dẹ̀ ń jẹ́rìí. Àwọn kan ń lò pé òun tẹ̀ rí pé kankan ṣẹlẹ̀ nínú òwúrọ̀ ọ̀fà kan tó fẹ́ wọnú ayé ọkọ òun. Ó dẹ̀ ṣe gbé omi yẹn báyìí tó ń dẹ̀ bẹ̀ sí wún omi yẹn pé lẹ́sẹ̀kẹsẹ̀, pé lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀fà yẹn dẹ̀ ṣe kí ni o, ó dẹ̀ padà. Agbára ń bẹ níbẹ̀ o. Ẹ jẹ́ bẹ́ẹ̀ sì máa gbàdúrà yẹn, kábẹ́sì máa sọ fún Ọlọ́run àti pé kí agbára ẹ̀jẹ̀ Jésù, kábẹ́sì máa ju omi yẹn, ká máa kọrin yẹn. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, èmi ni ìyanu kan. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, Áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi. Ó yẹ Jábẹ́sì máa pẹ̀jẹ̀ Jésù sínú omi yìí. Ẹ̀jẹ̀ Jésù wọnú omi ọwọ́ mi lọ. Agbára Ọlọ́run wọ ọbẹ̀ lọ. Ìwòsàn pípé wọ ọbẹ̀ lọ. Ẹ̀jẹ̀ àbò wọ ọbẹ̀ lọ. Ó yẹ ẹ máa gbé ẹ̀jẹ̀ àbò. Iná orí pẹpẹ tí ń jó gbogbo ṣókùnkùn, ó yẹ ẹ wọ ọbẹ̀ lọ. Ẹ̀jẹ̀ àbò, ẹ̀jẹ̀ àbò tọwọ́ kò lè ká àwọn ọmọ mi, ó yẹ ẹ wọ ọbẹ̀ lọ. Iná orí pẹpẹ wọnú ẹ̀ lọ. Tó bẹ́ẹ̀ gẹ́ bá ṣe ń fún àwọn ọmọ mi mú, gbogbo àwọn iṣẹ́ òkùnkùn nínú ayé wọn kó máa jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Màkàórí kẹsàn-án kẹsìmà. Gbogbo ọfọ̀ òkùnkùn nínú ayé wọn kó máa jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Báwọn ọmọ ẹ ṣe ń mu omi ọwọ́ wa, ara kó bẹ̀rẹ̀ sí máa tù wọ́n. Jésù Kristi Olúwa wa, amen. Mo gbàdúrà, omi tó ń bẹ lọ́wọ́ wa, ó yá dínà di ẹ̀jẹ̀ Jésù Kristi. Àṣẹ ìmúláradá lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú omi ọwọ́ wa yìí lọ. Ẹ̀jẹ̀ Jésù olúporó ikú, olúporó àìsàn, ó yẹ wọnú omi ọwọ́ wa yìí lọ. Mo sọ omi ọwọ́ wa yìí, mo sọ di ẹ̀jẹ̀ Jésù, mo sọ di iná, mo sọ di agbára, mo sọ di gbogbo ṣe màkàórí kàsírí kúrí kàṣe màkàórí kàsíntúrí kàṣe mà màkàórí kàsírí kúrí kàṣe mà màkàórí kàsíntúrí kàṣe mà. Ìka Ọlọ́run àlàyé, ó yẹ wọnú omi ọwọ́ wa yìí lọ. Bá ṣe ń lò láti òní lọ, kó máa ṣàràṣẹ ìyanu, kó máa ṣàràṣẹ ìyanu. Gbogbo ọfà tó ń bẹnu ayé àmọ́ wa, bàbá ṣe ń fún ọmú, kó máa bá ìtọ̀ àti ìgbẹ́ jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Bàbá ṣe ń bú díẹ̀ lé wọn lórí, àṣẹ ìtura kó wọnú ayé wọn lọ. Gbogbo ẹ̀mí kẹ́mi tó ń ṣiṣẹ́ lòdì nínú ayé wọn, kí ẹ̀jẹ̀ Jésù kó máa poró ẹ̀. Ọlọ́run ààbò kó dáàbò bá ọmọ ẹbí. Àgbàlagbà náà bá ṣe ń lò, kí ààbò Ọlọ́run kó dájú. Àti ọkùnrin àtọmọdé àtàgbà, bàbá ṣe ń mu omi ọwọ́ wa, kí ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó máa farahàn, kí ọ̀nà kó máa là fún ọmọdé, kó máa là fágbà. Bàbá ṣe ń fi sínú ilé wa lórúkọ Jésù, gbogbo ẹ̀mí àìmọ́ kó máa ṣe kí ni, kó máa kú lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Omi ọwọ́ wa gbàgbára dínà, gbàgbára dínà, pọ̀nà gbaná dínà pọ̀nà, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run ti gùn ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bá ṣe gbàdúrà fún ọmọ ẹni kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn àtà béèrè ohun rere lórí ayé wọn, ohun rere tá béèrè, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o. Kó tó di ọjọ́ 8, èmi àtẹ̀yin a máa máa gbégbá ọpẹ́ lórí àwọn ọmọ yìí in the name of Jesus Christ. Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí àwọn aláboyún wa, lórí ìdílé kọ̀ọ̀kan in the name of Jesus Christ. It is well with us in the name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen, amen, amen. In Jesus' name, fire. Ẹ jẹ́ á yọra kúrò nínú mute ká ṣe ọ̀rọ̀ ọ̀fẹ́ papọ̀. Lẹ́ẹ̀kan sí, gbogbo àwọn tó ń ṣe birthday nínú oṣù yìí, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kó ṣọdún fún wọn.
Amen.
Àmín Jésù.
Ọlọ́run alààyè kó ṣọdún fún wọn àti
Amen. Amen. Amen.
kó ṣọdún fún wọn.
Amen.
Ọdún láyé o, in the name of
Amen. In Jesus' mighty name.
Amen.
Lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Amen.
Ẹ jẹ́ á ṣe ọ̀rọ̀ ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́ wa
Jésù Kristi Olúwa, ìfẹ́ tí mọ́ ìtọ́lọ́run àti ìdàpọ̀ tó mọ́, ó sọ̀kalẹ̀ kó máa bá gbé láti ìsinsìnyí àti láéláé.
Ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀
Bá gbé láti
Láéláé. Àmín. Nítòótọ́
Ní
wà lẹ́yìn wa gbogbo àwọn Olúwa láé àti láéláé.
Just over we shall dwell in the house of the Lord forever. Amen.
Àmín.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká kọmọnà wa. Olúwa yóò dìde.
Olúwa yóò dìde, yóò ṣàánú
Ṣàánú fún mi àti ìdílé mi.
Nítorí àkókò
Àwọn ọmọ mi àti ìdílé.
Olúwa dìde nítòótọ́ àkókò náà.
Amen.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti ìdílé mi nítorí àkókò nítòótọ́ àkókò náà ti dé.
Nítorí àkókò
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi nítorí àkókò rere ti dé.
Nítòótọ́ àti
nítòótọ́ àkókò náà
Nítòótọ́ àkókò náà ti dé.
Lórúkọ
Ní Jésù Olúwa. Amen.
Àmín, àmín lórúkọ Jésù. Praise God. Ẹ jẹ́ á méjì ìjọba ọba fún ohun tó ṣe fún wa o.
Hallelujah.
Praise God.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
God is good.
All the time.
Má bínú fún íńtánẹ́ẹ̀tì ẹ̀ tó kọ́ kú bàtà kọ́ bẹ̀rẹ̀ bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta ló kú ó bẹ̀rẹ̀ sáré íńtánẹ́ẹ̀tì ló ń ṣe kí àdúrà wa gbà yà lẹ́nu.